Message kan láàárọ̀ yìí tán ní bàbá Akíntóyè sọ pé kí gbogbo Yorùbá lọ dìbò, ká má jẹ́ kí Yíbò gbalẹ̀ kó gba Èkó. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ bàbá Akíntóyè pé ẹ jọ̀ọ́ sá, bàbá Akíntóyè, mo ń bí yín ní o bàbá, ṣe question ọmọ máa ń bí bàbá, àsìkò sọ̀rọ̀ sókè làwà yìí. Ẹ jọ̀ọ́, ta ló gbé àwọn ọmọ Yíbò sí ipò ní Lagos State? Àwọn ọmọ Ìgbò làgége, wọ́n ti mú mọ́tò mi rí ní Yànà Pàjá pé mo gbé bọ́ọ̀sì kiri, mi ò ra basket sínú ẹ̀. Àwọn ọmọ dánfó wọn ní basket wọn mú ọmọ Ìgbò. Ta ló ṣe? Ẹ máa bá mi bí ẹni tẹ́ ní kó dìbò fún. Gbogbo Èkó, ta ló talẹ̀ fọmọ Ìgbò? Gbogbo ṣọ́ọ̀bù Dùmọ̀tà, Gòròdóòmù, Jàǹkárá, Dòsùnmú, ta lẹ́ ń talẹ̀ fún ọmọ Ìgbò? Ta ló ta ṣọ́ọ̀bù fún wọn? Tí yóò bàbá kówó débẹ̀ wá náà, wọn ò fowó, Yorùbá ò lówó, Ìgbò ló lówó. Nísìnyí tí wọ́n rí pé ó ti bọ́ lọ́wọ́ àwọn, wọ́n ti jẹ jẹjẹ láti 80. Ọmọ tá a bí ní 80, ó ti gbàgbé pé òun bímọ. Ṣé baby lọmọ 80? Ọmọ 40 years, 40 plus now. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá rántí pé Ìgbò fẹ́ gba Èkó. Mo gbà ní àdúrà, Ọlọ́run ayérayé, Ọlọ́run làwa gbé, làwa jókòó tì. Gbogbo ọ̀nà tí Yorùbá máa gbà fi jáde, ọ̀run kó jẹ́ kó jáde.
Àṣẹ.
Gbogbo ọ̀nà tó bá jẹ́ pé tí Yorùbá bá gbé Èkó ní Yorùbá máa fi jáde, kí Ọlọ́run kó jẹ́ kó rí gbà. Tí Ìgbò bá gba Èkó ní Yorùbá fi máa lọ láyọ̀ àtàlàáfíà, Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Náà bàbá Akíntóyè, ẹ béèrè lọ́wọ́ ẹni tẹ́ ń jà fún. Ọmọ olúbo nìyá ọmọ ẹ̀fẹ́ Ṣèyí, Ṣèyí máa rí tòyìnbó. So tó bá dọ̀la tí ọmọ Ṣèyí, ọmọ tí Ṣèyí bí, tó bá lóun fẹ́ ṣe nǹkan kan lẹ́ Yorùbá, wà ní Ìgbò ni ní òtẹ́ kèmí o.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ṣùgbọ́n àdúrà tèmi gbà ni pé gbogbo agbára tí Yorùbá fi máa lọ ní kí Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Ẹlẹ́bùrú pẹ̀lú Ọlọ́run, tó bá wọn àgbà gbangba, tó bá wọn àgbà kọ̀rọ̀, kò síbi tí Ọlọ́run ò lè gbà láti fi ṣe wá lóore. Yorùbá Nation la fẹ́ ṣe yìí. Wọ́n ní July 2021, wọ́n gbé omi gbóná síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní dà sí wa lára. Gbogbo wa sá padà ní. Gbogbo àwọn èèyàn tó lọ pé ó ti lọ pè mí lórí platform tí mo wà gbà kí n padà sílé, kí n má wulẹ̀ wá. Àwọn gan ti fá ìwé ara wọn. Ọmọ Yorùbá ló ṣe governor gbà yẹn o. Ó da omi gbóná sí wa lára. Wọ́n kó àwọn èèyàn sí Kirikiri oṣù 3, wọ́n tó fi wọ́n lẹ̀. Wọ́n tún ti kó àwọn míín sí, àwọn tó lọ ṣe occupation, wọ́n tún mú wọn, wọn ò tí ì fi wọ́n lẹ̀ sí láti ìgbà tó ti ṣe occupation. Wọ́n kóyàn nìbàdàn, wọ́n ní felony, treason lórí ilẹ̀ bàbá wa, ilẹ̀ Yorùbá tí ìyá oníyà ti ẹ̀pù wa tó ti dìtà, tó ti declare. Ah, ṣùgbọ́n torí pé abẹ̀yìngbẹ́bọ jẹ́ ó wà láàrin àwọn ọmọ Yorùbá, ìgbésí ayé Yorùbá ni ká máa dalẹ̀. Àwọn mọ́là ní Yẹ́rùbá, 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 ọmọ àlè, ọ̀dàlẹ̀ tí ò ṣe gbọ́kànlé. Ṣé àkíṣọ́dàlẹ̀ tí ó ṣe gbọ́kànlé? Ṣé gbogbo wọn ò ti dẹ̀yìn? Ṣé bá ṣe sọ ní 2000 láwa yìí, yẹ 2000 tí wọ́n bẹ̀rẹ̀ Yorùbá Nation, ṣé bó ṣe bá ṣe wà láwa yìí? Kí ló break tí Yorùbá Nation fi break into two? Àwọn kan fẹ́ lọ bí olóṣèlú, wọ́n ṣe fẹ́ lọ jẹ national cake. Àwọn kan dúró pa pé Yorùbá Nation yìí ṣáà máa gbà. Ṣe ti ríṣẹ́? Ẹ gbọ́ gbogbo nǹkan tí bọ̀bọ̀ tó fi sẹ́wọ̀n ní London tó ń sọ. Ah, bí tẹ bá balẹ̀ ayé yín dé ṣá, èmi ṣàmọ̀ pé gbogbo àgbàlagbà tó ti lé ní 80, mo mọ̀ pé kẹ máa rán, kẹ máa ṣe will yín lẹ̀ ṣá o. Ẹ kúnjọ kan, èmi kàn fẹ́ pa yín o. Tèmi náà bá dàgbàdàgbà tí mo rí ilé ogbó, màá kúnjọ kan tí mo tó kú. Ẹ sọ fún Ọlọ́run pé ń tẹ́ gbáyé yín ṣe. Ẹ sọ fún Awólọ́wọ̀, gbogbo property Awólọ́wọ̀ táwólọ́wọ̀ ti ṣe lẹ̀ pé káyé wa lè dá nílẹ̀ Yorùbá, ẹ ta gbogbo ẹ̀ dànù. Awólọ́wọ̀ nìkan lọmọ ọkọ o, ọmọ ọkọ Jẹ̀bú, ọmọ ọkọ. Kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́ bàbá yẹn, kó bá wa yọ iyẹ̀pẹ̀ burúkú kúrò ní ojú Awólọ́wọ̀, kó gbé sí àlùjọ náà níbi tó tún máa máa pàtẹ́wọ́ pẹ̀lú àwọn angel Ọlọ́run. Iṣẹ́ táwólọ́wọ̀ ṣe ní iṣẹ́ rere. Bẹ́ẹ̀ ni àwọn bàbá òṣì kan wà táwọn yóò fò, tó jẹ́ pé tó bá kú, kó tó kú gan, wọ́n ti ń gba ìpè. Tó bá wá kú, iná máa máa jó wọn láti ayé lọ sọ́run ni. Ẹlẹ́bùrú kẹ̀ lọ́lọ́run. Mo padà sórí ọ̀rọ̀ mi. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá máa gbà ní ilẹ̀ Èkó, ní gbogbo state mẹ́jọ tá a ní, tí Yorùbá fi máa lọ, tá a fi máa ní Yorùbá Nation, kí Ọlọ́run kó gbà ó. Tó bá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni kó ṣe, the will of God should come to pass in Yorùbá land. Tọ́lọ́run bá jẹ́ pé ọ̀nà tó fẹ́ gbà nìyẹn, pé ọmọ half Yíbò, half Yorùbá ló máa wà ńbẹ̀ tá a fi máa rọ́nà lọ, ọ̀run kó jẹ́ kó ṣeé ṣe. Ọlọ́run kó jẹ́ kó ṣeé ṣe o. Ayérayé kó jẹ́ kó ṣeé ṣe.
Bó ṣe jẹ́ nìyẹn. Ire o, ire kàbìtì. Kọ́ lọ dìbò kẹ́ni tó bá mú ẹni bá fẹ́ dìbò. Èmi ò dìbò torí mo ti sáyìn pé Yorùbá Nation ní dìbò ọtí tí Yorùbá Nation bá bọ́ sí ti bá dìbò fọmọ Yorùbá. Ẹni tó bá fẹ́ dìbò, kó lọ dìbò fẹ́ràn yẹn. Ọ̀rọ̀ pé kọ́ má dìbò, kọ́ dìbò Èkó tí wọ́n dẹ̀ ta ní Aláwùsá ní cheap price auction. Àwọn tí wọ́n gba mọ́tò ń díẹ̀, wọ́n tún kówó lọ pé ẹ jẹ́ káwọn rà á iye tẹ́ bá fẹ́ tà. Wọn ò ta. Àwọn people, workers, àwọn tó ń ṣe, àwọn LASTMA, àwọn task force, àwọn lọ ra gbogbo mọ́tò. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo park jẹ́jẹ́ lóṣòdù very very well. Mi park sójú títì. I'm a learner person, learned person. Mi lè park sọ́nà. Wọ́n gba mọ́tò ń di mi, wọ́n gbé lọ sáláwùsá. 30,000 ni wọ́n fi gba mọ́tò mi. Pẹ̀lú ẹkún ni mò ń ké. Ìjọ kejì, mo tún fẹ́ wọlé Èkó, task force tún gbé mi lẹ́lẹ́kejì, ó tún dà láwùsá. Wọ́n ti múlẹ̀ kí Ọlọ́run sọ̀kalẹ̀ kó bẹ́ẹ̀ wọ́n nígbà wọ́n gbé ẹ̀dẹ́ láwùsá báyìí. Bàbá, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbóhùn mi, ẹ má gbàdúrà kí ìjọba nínilára tó wà níbẹ̀ yìí kó tún padà síbẹ̀. Ẹ má gbàdúrà ẹ o. Ìjọba nínilára níjọba tá ń lóye o. Sanwó kú yìí, ìjọba nínilára ni o. Ẹ má gbàgbé kó wà níbẹ̀ o. Ṣé ẹ tẹ̀ tètè máa ń gbàgbé ẹnìwé tó bá ti pa màálù dúdú, ẹyẹlé dúdú, ẹdìyẹ dúdú, ẹ ti gbàgbé. Iye yìí ti ra. Ṣé ẹ ti gbàgbé ni? Ọmọ ọlọ́mọ tó pa nínú BRT, tó fá lóbò, tó fà bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ tó kú, Deborah, àbí kí lórúkọ ọmọ yẹn? A ti gbàgbé. Tó bá jáwọ́ la bí ọmọ yẹn, àní sọ pé kó dìbò fún wọn lẹ́kọ̀ọ́.
Bá mi ṣe.
Ṣé a ti gbàgbé àwọn ẹlẹ́ni tó ń pa, tó ń sọ sókun, tó ń sọ sọ́sà? Ṣé a ti gbàgbé gbogbo àwọn tó pokùnso nínú ọdún yìí, nínú ọdún tó kọjá yìí, níbi Kọ́múlẹ́ láńtà kò sí.
Àwọn tí wọ́n lọ bẹ́ sómi ńkọ́? Wọ́n lọ bẹ́ sómi ńkọ́?
Ṣé ẹ ti gbàgbé? Tábà lóúnjẹ àárọ̀ jẹ, kò sí tọ̀sán, kò sí talẹ́. Gbogbo ọmọ kéékèèké tá a bí, ìsèǹtì. Tábà jàjà ní ráìsì agolo kan jẹ láàárọ̀, ìyá àti bàbá àtọ̀ ọmọ tá a sagolo mẹ́ta mẹ́rin, ó tún ti jọ́ kejì. Bí gàrí bá wà, àmúsí lálẹ́. Bí mo ti mẹ́ni ọkùnrin àgbàlagbà tó yẹ pé gàrí ló mu lálaalẹ́. Ìjọba àdéhùn wa ní ká máa lọ ìran Yorùbá ta Yorùbá. Ìgbà tí ìran Yorùbá ta Yorùbá, ẹ sọ pé kí wọ́n dìbò fún Yorùbá ńgbà yẹn o. Àbí ẹ̀sìn ìlú tí ìran Yorùbá ń ta Yorùbá, ìran Yorùbá kó Yorùbá lẹ́rú. Ẹrú tá à ń kóra wa náà tún lè ẹrú ọ̀hún la wà yìí o. Politician ní Yorùbá ò ní lọ.
Ó dìgbà tó bá
Gbogbo tó bá jáde fún Yorùbá Nation, wọn á gbé wọn, wọn á ní treason felony lọ́wọ́ fẹ́ fi kàn wọ́n. Ẹni tó jáde fún occupation, àtúnika jáde fún occupation, àwọn ọ̀tá Ọlọ́run wọ́n tún rẹ́rìn. Occupation lulẹ̀. Ṣé occupation ló lulẹ̀? Àbọ̀wọ̀ ló lulẹ̀? Ìyá wọn lulẹ̀, bàbá wọn lulẹ̀, wọn gan lulẹ̀. Nítorí pé àjọmọ ẹni tó dípò onítìrì tó ní ká gba Yorùbá Nation, ṣé òun nìkan ló fẹ́ gbélé Yorùbá ni?
Àbí àwọn
Gbogbo wa tá a ṣe dáadáa, tá a lọ bó lóṣèlú, ṣáwa nìkan la fẹ́ gbélé Yorùbá? Àbí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nìkan ló fẹ́ gbélé Yorùbá? Bí nìkan ló fẹ́ gbélé Yorùbá?
Orúkọ mi tẹ̀ tún wà
Ṣé bí kò dáa fún gbogbo wa ni kó dáa fẹ́rù, kó dáa fọ́mọ ẹ wá ní olóṣèlú lẹ́ ń bá lọ. Àtòyí tí o ẹ lọ máa bá wọn lọ o. Ṣùgbọ́n èmi kò mọ̀ ní pé ní ìfẹ́ tọ́lọ́run ni kò ṣe lórí ìbò yìí. Ìfẹ́ tọ́lọ́run ni kò ṣe. Ọlọ́run ló ju gbogbo wa lọ. Ìfẹ́ Ọlọ́run ni kò ṣe lórí ìbò Èkó, ìbò Ọlọ́run, ìbò Èkó, ìbò Ìbàdàn, ìbò gbogbo ìlú nílẹ̀ Yorùbá, sẹ́ẹ̀tì mẹ́jẹ̀ẹ̀jọ yín. Ọlọ́run o, ìfẹ́ yín ni kò ṣe. Ẹ mú ìfẹ́ yín wá sí ìmúṣẹ. Gbogbo ẹni tó máa débẹ̀, tó máa káwọ́rọ̀ nígbà tá a bá ń jáde fún Yorùbá Nation, gbogbo wọn ní ká jẹ́ kó débẹ̀. Bó ṣe jẹ́, bó ṣe rí nìyẹn o. Ọlọ́run tóbi o. Ènìyàn, Ọlọ́run ju ènìyàn lọ o. Ọlọ́run ó ju ẹ̀yin ẹ̀dá lọ. Ẹ̀yin ẹ̀dá ẹ ti lọ gbó lọ́wọ́ olóṣèlú, tẹ́ fi Yorùbá Nation sílẹ̀, Ọlọ́run máa fìyà jẹ yín.